Gbogbo Olúwa kan róróróróróró. Ojú kálukú ò tiẹ̀ fanimọ́ra gbà, ojú ò fanimọ́ra, ojú kálukú ọkàn kọ́rẹ́ lọ́ni. Ẹ̀yin ìjọba, ẹ jẹ́ àbá wá nǹkan ṣe sí i kébi ọmọ pàlúkú. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. Àwọn aráàlú èbó tuntun náà náwó sí wa, àmọ́ bóyá gbogbo wọn ṣe mítìnì ni, àrọ́wọ́ kankan wọn lọ́dún ni.
Amẹ́ríkà single system la.
Alápò ráìsì 2, alápò ráìsì 3, ẹlẹ́gbẹ̀rún lọ́nà 30, ẹlẹ́gbẹ̀rún lọ́nà 50, ẹlẹ́gbẹ̀rún lọ́nà 100 náírà.
Amẹ́ríkà single system.
Ẹ bá ha fáwọn ìyá arúgbó, ẹ bá ha fáwọn ọmọ, àwọn ọmọ òrukàn, àwọn tí ò ní nǹkan kan o. Gbogbo òyìn là á máa ṣe tẹ́lẹ̀, àmọ́ bó ṣe jẹ́ ẹ kò ní í ṣe kọ́mọ̀ rí bẹ́ẹ̀. Bùkátà lé wọ́n ti gang up ní ẹ lórí. Ẹ mọ̀ pé gbogbo kálukú náà ló ní fámìlì. Pressure tí ń wá látòrí fámìlì wọn ò lè jẹ́ wọn rántí ìtàkà ká tiẹ̀ kí wọn káyìn wọn kọ́ á ní òní tiẹ̀.
Àti gbé tànú dànù. Àbá tuntun la gbé.
Wọ́n rántí ọdún kan bá tá à ń há ẹ̀bùn ní Mọ̀pó, à ń há ẹ̀bùn ní Mọ̀pó. Alájà Túnráyọ̀ Adéoyè, Ọlọ́run fọ̀run kẹ́, Ọlọ́run gbàgbọ́ ẹ̀. Àwọn ni wọ́n jẹ́ bíi mọ́ní tí wọ́n jẹ́ alábòójútó Mọ̀pó FM ńjọ́ náà. Àhá lálàkọ́kọ́ bí òní báyìí, àápò ráìsì bíi 10 wọ́n ń gbà ó di ọ̀sẹ̀ kejì, ńgbà ó dọ̀sẹ̀ kejì.
Ológi ní tàjòdè èkúté ilé ẹ̀ paramọ́.
Ah. Live program ọjọ́ Wednesday là á máa ṣe program.
Ológi ní tàjòdè.
Nígbà tó di ọ̀sẹ̀ kejì, àmọ́ bó ṣe jẹ́, bọ́yọ́ lọ́n tó yọmí tí ó yọmí jọ́ náà ni tí ìlẹ́ ló kó èèyàn lọ́rùn. Ọkọ̀la mo bá sick.
Orí tuntun.
Wọ́n gbé mi ó di dìgbàdìgbà. Mo ní typhoid fever. Àwọn yẹn dẹ̀ sọ pé wọ́n kàn sáré pé mò ń bì náà ni látijọ́ Monday. Mo wá weak gan, mi ò lè jẹ oúnjẹ ọ̀lọ́ lẹ́nu mi. Bá ní màá gbómi o, pé kò sómi lára mi. Ìgbàgbọ́ mi ni pé ngbà wọ́n bá ṣe tán Tuesday, wọn ó pè mọ́ lọ lé lálẹ́ rẹ̀. Ọba dalẹ̀, dókítà bá dé, ní a bá tó test mi wò, wọ́n fẹ̀ ń lójú fẹ̀ mí gbogbo ẹ̀ ní a ní rárá o, ẹ lè lọ lé lálẹ́ yìí o.
Bí wọ́n ti
Mo ní prógráàmù lọ́la. Wọ́n ní òkú kì í sin bá.
Àìdúró níjó ìbẹ̀rẹ̀.
Kí n pè wọ́n pé wọn ò ní lè wá lọ́la. Àà, èmi ti fọkàn sí pé n ò ní pe ẹnìkankan, pé tó bá yẹ dàárọ̀ ọ̀la wípé bá ti dàárọ̀ tí n bá ti jí, nǹkan ṣe bí ẹni tó fẹ́ tọ̀ ni, bá ti yọ bọ́nú ọkọ̀ pọ́rọ́ bí màá kọ́kọ́ lọ ṣe prógráàmù yẹn láàárọ̀, màá wá padà.
Níjó ìbẹ̀rẹ̀. Sinmi agbájá.
Èmi ń ro tèmi, Ọlọ́run ń ro tiẹ̀. Ní a bá fún mi lóògùn, wọ́n ní lò ó, mo ti ń lè jẹun díẹ̀díẹ̀. Mi ò lè gbàgbé láéláé, wọ́n bá ń já búrẹ́dì sínú kọ́ọ̀pù, wọ́n wá da tíì sí.
Agbájá.
Ó ní mo jẹ lálẹ́ òun. Wọ́n bá fún mi lábẹ́rẹ́, bí mo ṣe jẹ tán, wọ́n ní ìrọ́jú jẹ́ ni o. Wọ́n bá fún mi lábẹ́rẹ́, n tí sọ kọ́ọ̀bù yẹn lẹ̀.
Ẹ jẹ́ ká gbà.
Ó di gbọ́n.
Ọba tí.
Mo bá sùn lọ. Nígbà tí ń jẹ láàárọ̀, ìgbà dókítà dé tí ń yẹnu wọ́ọ̀dù wò káàkiri, ẹnikẹ́nikẹ́ni ọmọ jí mi o. Bóyá àwọn náà ti mọ plan tí mo fẹ́ ṣe.
Nígbà tí mo jí láago láàárọ̀, dókítà mo rí lẹ́gbẹ̀ẹ́ mi tí ń fẹ̀ mí lójú lójú, bóun ní sẹ́ wà ókè díẹ̀, ara yẹn sì tún ń ro mí o. Ẹ lò bíi 3 days ń bì, ó kéré pín nìyẹn o. Wọ́n bá tún fẹ̀jẹ̀ mi, àwọn lọ ṣe test kan. Ibi mo ti àmọ́ lọ́rùn nù. Ẹ̀sìn kí sago mélòó ló lù lẹ́yìn láago 10:30, ṣúgà ti já. Ètò tí mọ̀ọ́mọ́ bẹ̀rẹ̀ láago 9 yóò parí láago 11. Ọkàn gbójú kò ń bẹ̀. Àṣé gbogbo àsìkò tọ́lọ̀ mú mi lẹ̀ lórí bẹ́ẹ̀dì yẹn, àṣé òkúdi ọ̀mẹ́ni tí ń tú ní mọ̀pó. Wọ́n ní èrò sì tò lókè mọ̀pó títí fẹ́ẹ́ lọ jábẹ́rẹ́. Gbogbo inú mọ̀pó ló kún pátá. Ní wọ́n ní kí ni a fẹ́ ṣe, sólóṣèlú kan ó wà bíi lónìí. Ní wọ́n bá ní Kọ́lá Olóòtú ní o, Kọ́lá Olóòtú ló kéde pé káwọn wá gba ẹ̀bùn o, Kọ́lá Olóòtú ló ní káwọn wá sí kinní kan o. Ọpẹ́lọpẹ́ Alájà Túnráyọ̀, òun bá pe ilé akéde, inú ti bí àwọn management, irú embarrassment wo rèé. Gbogbo ìgbà yẹn mi mọ nǹkan kan, orí bẹ́ẹ̀dì mọ́ wa o. Wàláì tàláì súnmọ́ bíláì làṣìláwà, bóyá jọ ẹ̀wọ̀n ọ̀bá fà mí yà. Gbogbo ráìsì àpò mélòó la fẹ́ pín jọ náà? Bóyá àpò gbogbo ráìsì tó kù ọjà àpò 10 lọ. Ẹ wá wèrò láti mọ̀pó dé bẹ̀rẹ̀, ẹ wo gbogbo èrò tó kúnnú gbogbo mọ̀pó. Ọlọ́run rárá, Ọlọ́run rárá tọ́jú ẹ̀mí mi pamọ́. Àpàtẹ́sán àwọn ni ọba pa mí jọ náà. Wọ́n sá, àwọn management sá lọ bá wọn sọ̀rọ̀ pé
Bó bá fẹ́ jórí ijó tuntun.
Kọ́lá Olóòtú ọmọ kéde ìgbà tó bá tó fẹ́ há ẹ̀bùn, ẹ̀bùn tó wà ńlẹ̀ kò tó ẹ̀yìn tẹ́ ẹ wáyé.
Sànní Aládé.
Wọ́n bá túká ńjọ́ náà. Ọlọ́run ṣe yọ mí nù. Wọ́n bá pè mí, GM jọ́ náà pè mí. Bàbá náà, Ọlọ́run gbogbo bí táwọn ọmọ wọn bá dé, wọ́n pàdé aláàánú.
Kọjú sí ẹ.
PSO Táíwò, wọ́n bá pè mí kí n yọjú sáwọn o. Mo bá débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí mi. Gbogbo management ó tó tí wọ́n máa ń léèyàn station sí òtún, ó kó eégún rẹ̀ òtún gbọ́dọ̀ sẹ́ lórí rédíò mọ́ láyé. Wọ́n bú mi gan pọ̀ o. Bọ́ bá tiẹ̀ owó kan bá tiẹ̀ ń hún ọ lára.
Ìkúnlẹ̀ là.
Tá ń kọ́ ta ní ọ lọ kéde lórí sọ ọmọ tí ń bẹ́ẹ̀ lù ní ìlú sì dáa jù báyìí lọ́ngbà náà o. Ta ni ó ní ọ lọ kéde pé káwọn èèyàn wá gbẹ̀bùn? Bọ́ọ̀ bá lẹ́bùn ọ̀gbọ́dọ̀ kó lọ lé yín Yemẹtu sí àwọn tí wọ́n jẹ́ ráìsì ò sí ń bẹ̀. Mo wá wọlé, ó dàbí kílẹ̀ gbé mi mì. Mo sọ̀kalẹ̀ bá ẹni tí ó sọ̀rọ̀ síyàn téèyàn ò ní lè sọ, tẹ́ ẹ̀ ní lè náwó, tẹ́ ẹ̀ ní lè pé excuse me, tẹ́ ẹ̀ ní lè fọ́hùn. Mo sọ̀kalẹ̀ báyìí, ẹkún mo sun sọ̀kalẹ̀.
Ìbẹ̀rẹ̀ níṣẹ́.
Mo bu ẹkún, inú mi bàjẹ́. Ìrírí kanu.
Sanni ti dé ẹsìn ní agbájá.
Ìrírí ẹlẹ́ẹ̀kejì tó tún ṣẹlẹ̀ sí mi nígbà tí mo dé Lágelú ni. Ìgbà tí mo dé Lágelú tá à ń ṣètò lọ́wọ́, èmi ò tí ì mọ bí station yẹn ṣe lágbára tó ń jọ́ náà. Lágelú tá a wà, ń ò tí ì mọ bágbára yẹn ṣe tó.
Ti dé ẹsìn ní agbájá.
Ẹnìkan bá fún mi lówó, èló mo gbà? Gbogbo owó tí mo gbà ń jọ́ náà, èló ni? Ó ní bóun kéde wípé wọ́n gba 100 èèyàn síṣẹ́.
Ẹ̀jẹ̀.
Wọ́n dẹ̀ gbé tí wọ́n bá dẹ̀ ti lóṣù mélòó mélòó, bóyá oṣù mẹ́ta mẹ́ta àbóṣù mẹ́rin mẹ́rin, tí wọ́n bá rí i pé ṣèèṣì wọ́n dá ẹni ẹ̀ ń ta oògùn ìbílẹ̀, wípé wọ́n mọ̀ gbé mọ́tò fún wọn. Ọ̀tọ̀ o, àsọjù bá ń lọ wípé àwọn 100 èèyàn tó bá ní tírẹ̀sì kó wọ́n kó application wọn wá pàdé mi ní Lágelú níjọ́ Wednesday tí ń bọ̀.
Sínú system là ń dúró.
Fóònù ńjọ́ náà wọ́n máa sábà pa. Látìgbà náà mo ti máa pa fóònù tí n bá fẹ́ sùn. Ṣe rí jíjí tí mo jí bíi 6 nídàájí tí mo wojú fóònù báyìí, mo ti rí bíi 320 missed calls.
Sí Amẹ́ríkà.
Ètò tí mo fẹ́ tọ̀ sí dáńdì mi wáyé. Mo dáràn, mo dáràn, kí ló ṣẹlẹ̀? 300 and missed calls kẹ̀.
Àti gbé kaná dànù apá.
Èyí tó wá já mi láyà jù bẹ́ẹ̀, mo wá rí Kọ́lá Ládòkè, Kọ́lá Ládòkè, Kọ́lá Ládòkè, Kọ́lá Ládòkè, ọwọ́ á tò tẹ̀léra wọn. Tí Kọ́lá Ládòkè nìkan ọ̀fẹ́ tó 50 nù 360 missed calls yẹn.
Àti gbé
Mo bá sáré gbé fóònù, mo bá sáré pè é ní 6 yẹn náà. Mo pè é, "Níbo lẹ wà?" Mo ní mo wà ńbàdàn. "Kí ló ṣẹlẹ̀?" Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ah, ó ní ó ṣẹlẹ̀ o, wàhálà ti dé o. Wàhálà kí ló dé? Ah, ẹ gbọ́ sẹ́yìn lẹ́ní káwọn èèyàn máa wá, àwọn èèyàn tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ kí wọ́n wá. Mo ní bẹ́ẹ̀ ni, mo kéde ńjọ́ Wednesday tó kọjá pé 100 èèyàn náà ni a fẹ́ gbà. Wọ́n ní èèyàn tó sùn sí Lágelú lálẹ́ àná, wọ́n ní ẹ lé ní 2,000 èèyàn tó ti sùn.
Èkúté ilé ẹ̀ paramọ́.
Eré ni, àwàdà ni. Ńgbọ̀ dàárọ̀, ńlé sùn mọ́ kí á mo ti lọ wẹ̀ pápápá. Ńgbà mo tún fẹ́ sọ̀kalẹ̀ lẹ́nu staircase, call ẹ̀ tún wọlé, "Olóòtú, ń bo lẹ́wà?" Mo ní mo ti ń bọ̀. Ó ní ẹ má gba ojú ilé wọlé o, ẹ má gba ojú ilé wọlé, ẹ lọ gba ẹ̀yìn kùlé, ẹ lọ gba ẹ̀yìn kùlé, ẹ̀yìn studio ní ká ẹ gbà wọlé o. Nígbà tá a ti yà ní yànà fẹ́lẹ̀lẹ̀, lẹ̀rú Ọlọ́run ti bà mí.
Ìlú tuntun.
Tèrò ń sún lọ bí omi.
Orin tuntun.
Ọ̀rọ̀ tá à ń wí ìjọ náà lọ́hùn, nígbà tó wó níyì, wọ́n wó fence oní fence, 600,000 la fi ṣe. Tó bá jẹ́ sìn, ọmọ náà 2 million plus.